Ọ̀rọ̀ Ìkẹ́dọlà fẹ́ẹ́ já sí nínú apá kejì Ọba Ètò báyìí? Kí ni ẹ̀yin rò bóyá Ìkẹ́dọlà ń fi pamọ́ tí ò tí ì sọ fún ọkọ rẹ̀? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí nínú comment section wa. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ǹjẹ́ Ìkẹ́dọlà ò ti fi ọwọ́ ara rẹ̀ fa wàhálà sínú ayé ara rẹ̀ báyìí tí ò ní sùúrù fún ètò Ọlọ́run? Ọlọ́run tí ó jẹ́ pé òun ni ọba ètò, tí ó torí pé òun ò bí ọmọ obìnrin tó ṣáà wá ọmọ obìnrin ló ní tipátipá, àti ẹ̀ mọ̀ bóyá òun ló ní ọmọ obìnrin tó bí àbí wọ́n ti pààrọ̀ ọmọbìnrin náà ní ilé ìwòsàn ni. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Fíìmù tí a mú wá fún wa lónìí ni Ọba Ètò. Ẹ̀yin tí ẹ bá sì wo Ọba Ètò apá kìíní, ẹ tètè lọ wò lórí Adekaz Premium TV, ó wà níbẹ̀. Fíìmù náà ò ṣe máa wò torí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kí ẹ lè bá mọ bí ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ méjèèjì yìí ṣe jẹ́, Ìkẹ́dọlà àti Iyùnọlá. Iyùnọlá ni ó bí ọmọbìnrin kan ṣoṣo tí ó ní. Ọmọbìnrin kan ṣoṣo náà ni ó sì ń kẹ́ lójú tó ń kẹ́ nímú. Bẹ́ẹ̀ sì la rí Ìkẹ́dọlà tó jẹ́ pé ọkùnrin méjì ni àwọn ọmọ tiẹ̀. Àwọn ọmọ tiẹ̀ tó jẹ́ pé wọ́n ò forí ṣe fọrùn ṣe bí ọmọ Iyùnọlá ṣe ń tọ́jú ìyá rẹ̀. Èyí ni Ìkẹ́dọlà wò tó fi sọ pé dandan gbọ̀n òun náà gbọ́dọ̀ bí ọmọ obìnrin. Kò síbi tí Ìkẹ́dọlà ò wá ọmọ obìnrin dé o. Ọ̀dọ̀ babaláwo tí ó lọ ni wọ́n sọ pé wọ́n ti pààrọ̀ oyún inú rẹ̀ sí ọmọ obìnrin. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹni tó ń rìnà ti rìnà sí ọkọ Ìkẹ́dọlà pé ọmọkùnrin làǹtìlanti ni ìyàwó rẹ̀ ó fi oyún inú rẹ̀ bí, pé ọmọkùnrin tó bá bí ni ó sọ wọ́n di olówó ọlọ́rọ̀, yóò sì sọ wọ́n di olókìkí káàkiri àgbáyé. Nígbà tí wọ́n sì padà gbé ọmọ tí wọ́n bí dé ló bá di obìnrin o. Ibi tí Ìkẹ́dọlà tí ó ti rí ọmọbìnrin gbé wálé fún ọkọ rẹ̀ kò tí ì yé wa báyìí o. Lẹ́yìn ọdún 5 tí wọ́n ti bí ọmọ lọmọ náà bẹ̀rẹ̀ sí ní yọ ọwọ́kọ́wọ́. Nínú apá kejì Ọba Ètò ní a ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀, ibi tí Ìkẹ́dọlà tí ó ti rí ọmọbìnrin tí ó gbé wálé fún ọkọ rẹ̀. Ẹ̀yin tí ẹ bá sì wo Ọba Ètò apá kìíní, ẹ tètè lọ wò lórí Adekaz Premium TV o. Kò ṣeé má wo fíìmù ni, kódà kò ṣeé ròyìn fún yàn. Tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí lélẹ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé àti subscribe sí channel yìí kí wọ́n má kéde àgbà tí wọ́n gbé apá kejì Ọba Ètò jáde, á lè jẹ́ kí ẹ tètè mọ bí ó ṣe ń lọ. Ṣé ẹ tiẹ̀ tún wá rí ara bábánbárì tí Ìkẹ́dọlà ṣe nínú eré àgbéléwò ni pé arúgbó ara ló fi lóyún tó fi bí ọmọ obìnrin tí ó fẹ́ bí. Bí ó tilẹ̀ jẹ́ pé inú apá kejì Ọba Ètò ni a ti mọ̀ bóyá òun ló bí ọmọbìnrin yìí ni àbí òun kọ́ ló bí. Bóyá ọ̀dọ̀ babaláwo tí ó ti lọ pa oyún ọkùnrin dà sí obìnrin, bóyá ọ̀dọ̀ wọn sì ni wọ́n ti lọ pààrọ̀ ọmọ tí Ìkẹ́dọlà bí ni. Inú apá kejì Ọba Ètò ni a ti mọ̀ o. Kò ṣeé má wo fíìmù ní eré àgbéléwò yìí o, torí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Pàápàá jùlọ àwọn tí wọ́n bá ti bí ọmọ obìnrin tí wọ́n sọ pé àwọn ń wá ọkùnrin, tàbí àwọn tí wọ́n bá ti bí ọmọ ọkùnrin tó sọ pé obìnrin làwọn ń wá, tí wọ́n wá máa lọ sí ilé pásítọ̀, sílé àáfàá, sílé babaláwo láti jẹ́ kí wọ́n bá wọn gbàdúrà àbí kí wọ́n ṣe ètò bí wọ́n ṣe yí ọmọbìnrin padà sí ọmọ ọkùnrin tàbí ọmọ ọkùnrin padà sí obìnrin. Ẹ̀kọ́ ńlá ni fíìmù yìí jẹ́ o, kò sì ṣeé mọ́ wò ni. Ó wà lórí Adekaz Premium TV.